A máa rí i pé a ti ń gbọ́ rumour yẹn pé nǹkan báyìí ló ń lọ o, Nigerian government fi nǹkan báyìí yáwó lọ́wọ́ China o, wọ́n fi eléyìí yáwó o, and most of these things are based in the south, nǹkan tó ń lọ fi yáwó, and these things are now beginning to come to reality. Mo mọ̀ pé kíní yìí ó ti circulate kiri, àwọn kan ti rí, àwọn kan ò dé tí rí. A gbọ́ pé China wọ́n ti wá, wọ́n ti gbé, wọ́n ti kó àwọn police wọn wá sí Nàìjíríà. They are based in Edo State. Kí ni ìyẹn mean? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa fúnra náà máa ká break it down. What does that mean? Does it mean Nigeria doesn't have a police of its own? Or what is going on? Are they there to train our police? Or what could be going on? Tó ṣe pé China jẹ́ wá gbéra láti ìlú wọn odindi yẹn, wọ́n wá dá police station títí wọn sílẹ̀ ní Nàìjíríà, which is called service station. Ẹ ní gbọ́ kọ́ sọ pé police station is called service station. They are based in Edo State, ní Benin, Benin City. Kí ló dé tó ṣe kó wọn wá? The excuse tá a gbọ́ ni wípé nítorí àwọn ọmọ wọn, àwọn Chinese national tó ṣe pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní engage in fraudulent activities. So torí ẹ̀, àwọn police yẹn ló máa lò tó máa fi persuade wọn kó fi actually deport wọn padà lọ sí China kó wá face persecution. Do we think this is right? Was this thing done with the consent of our government, or there is something else behind it? Based on my own information and bí mo ṣe rí, I think it's a cover up. Though our government is involved, but tá a bá wò ó, gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, a rí i pé custom, our government just recently signed a deal with China worth of $3.2 billion, okay, for 20 years. Nigerian custom have been handed over to China. Definitely, it was after that la gbọ́ pé àwọn service station wọ́n ti dé Nigeria, and which is the Chinese police. Definitely, ẹ máa mọ̀ pé ibi tó bá ti ní custom, wọ́n gbọ́dọ̀ ní police. So definitely China wọ́n ti take over Nigerian custom. Tá bá dẹ̀ sọ pé custom, àwọn wo ló máa suffer ẹ̀? Region wo ló máa suffer ẹ̀? Okay, ṣé wọ́n ti take over gbogbo custom all over the country, all over the region, or ó kàn ní àwọn specific area? So tí wọ́n dẹ̀ sọ pé níbo làwọn custom regulate, we've got land border, we've got sea border, and we've got air border. Air border is the airport. Land border làwọn border land, and then we've got the sea border. Sea border ní àwọn gbogbo àwọn seaport wa tó wà ní Nàìjíríà. Níbo ni seaport wà ló base sí? Lagos. South West ní gbogbo nǹkan tá à ń rí. So tẹ́ bá wo gbogbo nǹkan tí wọ́n lò tán gbélẹ̀ fún China sìn for the next 20 years, wọ́n ti ta ilẹ̀ Yorùbá fún China. Èkó is gone. A ti ń gbọ́ rumour yẹn láti nǹkan bí 2 years ago pé Lagos is gone. So Lagos is sold out. Okay, màá tún fẹ́ try kí n link kíní pọ̀. Tẹ́ bá rántí pé wọ́n try láti gbé bill kan wọlé wọ parliament of recent tó ń sọ pé wọ́n fẹ́ lò fún gbogbo àwọn cattle rearing wọn, wọ́n fẹ́ gba gbogbo omi, wọ́n fẹ́ gba ilẹ̀ omi. Tẹ́ bá rántí, ẹ try, ẹ tún jẹ́ ká link kíní pọ̀. Àwọn government wọ́n kàn hide behind pé wọ́n fẹ́ lò fún cattle rearing, káwọn kọ́ lè ṣe gbogbo àwọn Fúlàní tó ń rear cattle, wọ́n lè rí bí kọjá lọ kó àwọn cattle wọn tó ń rear, wọ́n lè rí bí ti momi and so many other things. Ẹ try, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú padà lọ. Kí ló dé? Ṣé omi tó pọ̀ ní Èkó yẹn ni àwọn cattle fẹ́ mu? Ẹ mọ̀ how many years tó máa fi mú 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 tán ní mú tán? There is a reason behind it. Gbogbo ẹ ti bẹ̀rẹ̀ sí ní tú báyìí nísìnyí, àṣírí yẹn ti ń tú. Àṣé nǹkan reason tó ṣe fẹ́ gba gbogbo omi nì. Tẹ́ bá jẹ́ lọ sí gbogbo àwọn ibi omi yẹn, wọ́n ti lọ kọ́ àwọn block díẹ̀díẹ̀ kan tó ṣe pé wọ́n rìn based from my investigation, wọ́n ti rin àwọn block mọ́lẹ̀, wọ́n paint ẹ̀ ní green. Gbogbo àwọn omi tó wà lẹ́kọ̀ọ́, wọ́n ti rin block mọ́lẹ̀, painted in green, that's Nigerian colour, flag colour. So pé government ló ní ibi bẹ̀. So that is, wọ́n gba gbogbo kíní yẹn nítorí China ni. There is a deal between Nigerian government and China. So that means pé ẹ̀yin tẹ́ jẹ́ Nigerian, or you as a Yoruba citizen, tó ṣe pé Èkó is under a Is under Lagos, or you have Ondo State, ibi tó ti lómi. We have Ogun State, ibi tó ti lómi. That means pé China ló monitor gbogbo ẹ̀. China ló máa dictate nǹkan tó máa wọ ní ìlú yín. China ló máa dictate nǹkan tó máa jáde kúrò ní ìlú yín. So as a Yorùbá, ẹ ti lose right yín on your own land. So you are now being controlled, you are now being monitored, okay, by China. Ṣe ni pé wọ́n ti gba right yín pátápátá lọ́wọ́ yín, which will take me to the next explanation tí mo fẹ́ sọ yìí báyìí nísìn. Báwo ni kí làwa Yorùbá fẹ́ ṣe tá a máa fi rí ilẹ̀ wa gbà padà? Is it possible for us láti rí ilẹ̀ wa gbà padà or not? Or kí la rò bẹ́ẹ̀ ń pa lè ṣe, immediate action tá lè take tó máa fi stop kìíní from escalating? Because nísìnyí wọ́n ti gbà, tó bá ti gba custom, ó ti tán nìyẹn. Because most of these things, nǹkan tá à ń sọ yìí tó fi yáwó, they are based in the southwest, not in the southeast. Ṣé mọ̀ pé omi tó wà ní south east kò fi bẹ́ẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ lò rẹpẹtẹ. Everybody comes to Lagos tó bá fẹ́ ship. It's Lagos. They ship out from Lagos. Wọ́n tún import, wọ́n tún import wọlé. Everything comes to Lagos State. So àwa Yorùbá, right now, we are in danger. Okay, so ẹ ti lose right yín. Kí ni nǹkan tá lè ṣe tá lè fi stop kíní Yorùbá nation? A sì lè stop it. We can do something about it. So níbo ló wá fi gbogbo àwọn service station yẹn? You ask me how many countries náà ní sí. So far from my investigation, wọ́n ní three ní Africa. So wọ́n ní sí Lesotho, okay, wọ́n ní sí Dar es Salaam ní Tanzania, and then we have Nigeria. So there are just three countries in Africa, okay? Wọ́n ní ní àwọn Asian countries, wọ́n ní ní àwọn European countries, and those European countries, those are the poor countries we are talking about. Ẹ má gbàgbé pé bó ṣe máa handle European country ó yàtọ̀ sí bó ṣe máa handle Africa, okay? And then bó ṣe máa handle Asia. Ẹ̀yin Africa lẹ wà vulnerable.
Ẹ bá wa pín.
So wọ́n ní 16 countries ní Europe. They've got 10 in Americas, mo mean South America, and they've got five in Asia and three in Africa. But tẹ́ bá wo Europe nsìn, those are the poor European countries like East Europe. Bó ṣe máa handle Europe ó yàtọ̀ sí bó ṣe máa handle Asia or bó ṣe máa handle Africa. So ká sọ pé àwa Africa la wà vulnerable jù níbi tán ní gbogbo service station wọn sí. Pẹ̀lú service station wọn yìí, do you know you can be kidnapped as a Nigerian citizen?
Kai.
Ṣe mọ̀ pé ibo ló ti ń wa gold? Níbo làwọn Chinese wà gangan náà? We know they are based in Nigeria, but where are they located? Most ibi tí wọ́n wà, they are in the southwest. Ṣé mọ̀ pé àwọn ló ń wa gold the southwest? Are you people aware of that? Ẹ̀yin fúnra yín, if you are vulnerable, you are vulnerable, because tẹ́ bá lọ ṣe nǹkan kan fún Chinese nsìn, you can be kidnapped.
Kai. Nínú ilẹ̀ bàbá ẹ.
Ó ti So mo fẹ́ link nǹkan tó ń lọ lọ́wọ́ ẹ̀, mo tún fẹ́ link ẹ̀ mọ́ deportation rules. So that means ìwọ tó jẹ́ Yorùbá, wọ́n lè kidnap ẹ̀ tó bá lọ bá Chinese tó ń wa gold lọ́wọ́, bí a ṣe ti ń attack wọn nísìnyí, tá à ń confront wọn kọ́ filẹ̀ wálẹ̀. Tó bá mú yín láì bá gọ́ọ̀mẹ̀ntì sọ, wọ́n lè gbé yín because wọ́n ti sign the deal pẹ̀lú government already. So the federal government of Nigeria, wọ́n ti ta ilẹ̀ Yorùbá. Wọ́n lè kidnap yín kó gbé yín lọ, irú nǹkan tó ṣe fún Nnamdi Kanu, and that's what we call rendition, extraordinary rendition. So come out lọ through the proper channel. Okay, tí àwọn China bá lo excuse yìí pé okay, nítorí pé àwọn citizens wọn tó ṣe pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní engage in fraudulent activities, torí ẹ̀ làwọn ṣe ní service station around the world. Okay, you can sign a treaty with the Nigerian government, because nǹkan tó ń lọ lọ́wọ́ yìí, you are actually violating our right, you violating our integrity. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn, because anybody could be kidnapped. Once tó bá tiẹ̀ jẹ́ Chinese citizen tó wà ní and you are based in Nigeria, tó bá ṣẹ̀, the normal thing is ẹ máa béèrè, go through the proper channel, and the proper channel is extradition. Okay, so in this case, mi rò bí extradition ó wà báyìí nísìn, anybody could be arrested and whisked away to China. You can be taken to China and kò sẹ́ni tó máa gbọ́, bí tọ̀rọ̀ Nnamdi Kanu ni. And extradition Ó depend lórí government ìlú ibi tí ẹni yẹn wà base sí. Tá bá tiẹ̀ rí Chinese tó ṣe pé ó engage in fraudulent activities, tó bá tiẹ̀ wà ní Nàìjíríà, it should go through extradition process. And this case, mi ò rò bóyá nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀. So nǹkan tó bá fi lè mú wọn kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹni tó jẹ́ Chinese, definitely don't forget they are on your own land. You are not protected by your government and no law. There are laws, but wọn actually wọn follow up on law ní Nigeria. So definitely you yourself, you are not protected. You could be kidnapped, okay? Wọ́n lè gbé yín lọ kó di China. Tẹ́ bá ṣe anything tọ́rọ̀ bẹ́ẹ̀ pé táwọn Chinese ń wá yín, wọn ò ní lọ through proper channel, okay? So gbogbo àwọn dangers tó ṣe pé àwa ọmọ Yorùbá tá à ń fèsì jù nísìnyí lọ́wọ́lọ́wọ́ nìyẹn. So tá a bá sọ, tá a máa ń wá ẹni tó wà at risk, tó face danger jù ní Nigeria right now is the South West, torí orí ilẹ̀ wa ló wá dúró sí. Custom tó gbà yẹn, ṣé wọ́n gba custom títí north? Because wọn ò tí ì sọ nǹkan tó wà nínú deal yẹn fún gbogbo wa. Àbí kò yé? Ṣó yé ẹ̀yin ọmọ Yorùbá? Wọn ò tí ì sọ nǹkan tó wà nínú deal yẹn. Ẹ mọ̀ pé federal government ò ní disclose ẹ̀ tán, ok? Kò sí nǹkan kan ní north tó fẹ́ gbé fún China. Let's be honest with ourselves. Ṣé omi ló ní ní north tó fẹ́ gbé fún China ni? Ibì kan tó ti ní gold, ó ní Zamfara State. A jẹ́ ti mọ àwọn tó ń wa gold Zamfara. A ti mọ̀ pé France àti UK ló ń wa bíbẹ̀ yẹn, ok? Gbogbo àwọn gold tó kù, South West ló wà. A ní ní Ọ̀yọ́ State, a ní ní Ọ̀ṣun State, a ní ní Ogun State. So a mọ̀ pé àwọn China ti bà gbogbo bíbẹ̀ yẹn jẹ́. You go to Ogun State.
Ó wà lóṣogbo, lọ́ṣun.
Yeah.
Ó wà ní Iléṣà.
Kẹlá Yeah. So tẹ lọ, ẹ wá lọ sí gbogbo àwọn state yẹn, kẹ lọ wo nǹkan àrà tí China ti dálẹ̀ bíbẹ̀ yẹn. Ṣé ẹ rò bẹ́ẹ̀ pé àwọn police tó kó dé yẹn, ṣé ẹ rò bí àwọn ní mú wọn lọ sí gbogbo bíbẹ̀ yẹn kọ́ máa protect gbogbo ibi tó ti ń wa gold? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń lọ, tẹ̀ lọ ń confront wọn tẹ́lẹ̀ pé "We don't want to see you here, leave our land," ẹ ní lè lọ síbẹ̀ mọ́, because tí àwọn sáré àwọn police wọn yẹn tó bá ti mú yín, ó ti tán nìyẹn. Ẹ ní mọ̀ bẹ́ẹ̀ ṣe máa dé China. So there are repercussions pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn deals tó ṣe pé the federal government did on behalf of the Yoruba people. I will not say Nigeria. So seaport Apapa ó ti lọ, airport Lagos State is gone. So àwọn ibi tó kù tó ń lo ọgbọ́n tó ń sọ pé ẹ nítorí àwọn Fúlàní tó ń dẹran, àwọn cattle rearers, àwọn kankan bẹ́ẹ̀ yẹn, is a lie. Wọn ò tí sọ òótọ́ ibẹ̀ fún yín ni. Nǹkan tó fẹ́ lò fún gangan, wọ́n ti lò, wọ́n ti fi yáwó. So wọ́n wá bó ṣe máa gbà á. Ariwo tẹ́ ẹ pa síta òun ni wọn ò ṣe tí ì rí ṣe. So èmi á urge ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ túbọ̀ máa pariwo, kẹ́ warn gbogbo àwọn parliamentary yín, gbogbo àwọn members, ọ̀ gbọ́dọ̀ sign off àwọn omi, because tó bá sign ní gbogbo ẹ̀ off, àwọn tí Lẹ́kì yẹn wọ́n ń bọ̀ o, tí Ondo State wọ́n ń bọ̀ o, Ogun State, gbogbo àwọn ìlú tó ẹ wà vulnerable nìyẹn, gbogbo ibi bẹ̀yẹn ló máa gbà, okay? Títí lọ bá Èkìtì. So we have to be careful. So all eyes are on Southwest. Southwest ló ń lose lọ́wọ́lọ́wọ́, and we can stop this. Yorùbá nation, nǹkan tó bá fi lè mú wa ká declare Yorùbá nation, even àwọn China tó bá wà lórí ilẹ̀ wa, we can actually chase them out. We are population of 60 million. Mi mọ iye police tó bá kó wá sí orí ilẹ̀ Southwest tó fẹ́ de àwọn 60 million tó bá rí yín, wá sá fún yín. So I'm urging you Yorubas to please act fast. Ẹ ṣe declaration. Ẹ má rò bẹ́ẹ̀ pé èèyàn kankan máa bá yín ṣe o. UK, àwọn ló máa jẹ́ biggest losers tẹ́ bá ṣe declaration. So àwọn gan ò fẹ́ kẹ́ ẹ ṣe. So èmi á urge everybody, ẹ ṣe o, just go ahead. Bẹ́ẹ̀ bá ṣe, kò sẹ́ni tó máa bá yín declare. UN will not do it for you. So just go ahead and do your thing and ẹ jẹ́ kó wá. Tó bá fẹ́ pa àwọn èèyàn 60 million, a fẹ́ wo bó ṣe fẹ́ pa àwọn èèyàn 60 million. You just give it a go. Tẹ́ ẹ bá ṣe, ẹ ní mọ bó ṣe máa rí o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.